Kí ni gbogbo jágbajàgba tí Wàsíù gan tọwọ́ bọ̀ gan ẹ́? Ṣé ó wà lé ayé mọ́ ìyàwó owó kòǹkò máa yé? Ṣé kó ó fẹ́ kó gbogbo ẹ̀ lọ lé ayé ni? Èèyàn jáde, ó lè fẹ́ tó ń dùn òun, kò sọ gbogbo ohun tẹ́ fojú òun rí fún 32 years, and the next thing, ó dẹ̀ ń pariwo ẹ̀mí òun fi kọ́ ẹ lọ́rùn, òun fi kọ́ ẹ lọ́rùn. Ẹ wò wọlé nsìn ẹ́. A jẹ́ pé n tó ń sọ nípa ẹ̀ òótọ́ ni, a jẹ́ pé n tó ń sọ òótọ́ ni, a jẹ́ pé máa correct. Ìwọ̀nba tó tún kọ́ ó abẹ́ ẹ̀kọ́ ló dẹ̀ ti kọ́lé yìí. Ìlú òyìnbó tó rọra lọ fún ọdún mélòó kan ló ti kówó jọ pẹ̀lú àwọn tó bá lùlù àdẹ̀rí ẹ̀rí àwọn tó bá ṣiṣẹ́ tó bá lùlù náà lóyìnbó tó ń gba royalties. Ó dẹ̀ ṣe 32 years lọ́dọ̀ ẹ̀, kò rí nǹkan kan. Ilé náà tó tún fowó yẹn kọ́ nínú royalties tó ń gbà lọ́wọ́ òyìnbó lẹ́tún wá attack. Iṣẹ́ fẹ́ pa ni wọ́n ṣe ròyìn yín lábá yín o, ìwà ìkà ìfòǹkàlẹ̀.
Everything I do in my life is by my making. It's never by mistake. I stand responsible for all my action in life.
Ẹ fi kọ́kọ́ béèrè, ẹ ṣe gbogbo nǹkan tó ń sọ ń pa ẹ̀ yẹn.
Ìyẹn nípa Wàsíù.
Wọn ò mọ dáadáa ni. Wàsíù, class 3 ló ti kúrò, Ìṣíwọ̀ ló ti lọ school, kò kí ṣe Ansarudeen tẹ́kọ̀ tó ń pẹ́ Ansarudeen Ìṣíwọ̀ níjẹ̀bú. Ibẹ̀ ló ti lọ school, class 3 ló kúrò. Kó tó di èrò Lagos Island, Ṣómólú ló ń gbé pẹ̀lú màmá ẹ̀ ní Òkè Súnà.
Ah, ah, Òkè Súnà lèmi náà ti ṣe kékeré.
Wàsíù máa ń ta tẹ́tẹ́ láti lẹ̀.
Òkè Súnà ni mo ti ṣe kékeré. Park Street.
Ẹ béèrè pé kí ló ṣe òun àti ìyá ẹ̀. Wàsíù ti ṣẹ̀, ó ṣe màmá ẹ̀, ó ní nǹkan kan tó ṣe sí ìyá ẹ̀ gbà yẹn nígbà tó ń gbé pẹ̀lú ìyá ẹ̀ ní Ṣómólú lókè Súnà kó tó dèrò Èkó. Tí ìyá ò bá ṣá, ìyá ẹ̀ sì wà, ẹni kó gbé ṣòwòrò tó ń mì yẹn kó fi búra tó wọn ò bá ṣe, tí ìyá ẹ̀ ò bá bínú, tí ò bá ṣépè fún. Nígbà tó ń gbé ní Ṣómólú lókè Súnà lẹ́yìn ilé dísẹ́ǹsì kó tó di èrò Èkó, ẹni kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún màmá ẹ̀? So gbogbo ó ṣe àyàn lọ́wọ́, kò ṣe àyàn. Wàsíù láti kékeré ní ìwà gidigidi tó ní tẹ́tẹ́, ó máa ń fowó ta tẹ́tẹ́ gidi, kò sóye tẹ́lẹ̀ gbé fún tẹ́tẹ́ ló máa fi ta.
Really?
Òkè oníwọ̀ ọ̀gá òun mú 60, òun mú owó eré tẹ gbà, kí ló dé kí òfin yẹn ṣe owó instrument? Àbí kò kí ṣe inú ìyá ló yẹ kó sanwó eré tó fẹ́ gbà? Kí ló dé tí òfowó yẹn sanwó? Kò dẹ̀ lè bá wọn pín nǹkan tó ń sọ yẹn láéláé. Bọ́ ṣe ń gbówó lọ́lé ilé ló ń gbé lọ, ọ̀dọ̀ ẹ̀ ló máa wù, ló máa yọ gbogbo nǹkan tó fún. Olúpẹ̀rí tó lùlù fún, kò ń ṣe pẹ̀rí tó bá lẹ́yìn Òṣùpá, Olúpẹ̀rí tiwa sí Àyìndé. Ọdún mélòó lolúpẹ̀rí ti Olúpẹ̀rí wọn jọ bẹ̀rẹ̀? Ẹ béèrè pé ọdún mélòó ló ti wà lẹ́yìn ẹ̀, kí lolúpẹ̀rí achieve? Ṣé lọ kí Olúpẹ̀rí yẹn sì máa wọ uniform tó bá ní wọ́n wọṣọ, ó sì wà lẹ́yìn ẹ̀ dìtì. Ẹni kó Olúpẹ̀rí yẹn jáde kó wá sọ̀rọ̀. Ọmọ yẹn ní ó kọ́lé, Olúpẹ̀rí kọ́lé sí kí náà pè ọ̀nà Òkè Rúbì àbí kí ló ti pè bẹ́ẹ̀ náà tán. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó Olúpẹ̀rí kọ́lé sí at 40 something years tó ti ń tẹ̀lé Wàsíù Àyìndé? Ẹni kó Olúpẹ̀rí wá yọwọ́ sí nǹkan tó ṣe, ẹni kí Wàsíù sọ pé nǹkan tó ń ṣe fólúpẹ̀rí nì. Ẹni kó yọwọ́ sí ìyẹn, number one. Ẹlẹ́ẹ̀kejì, bọ̀bọ́ yìí tó ń sọ̀rọ̀ pé wọ́n gbẹ̀ tó bá fẹ́ gbẹ̀jẹ̀ èèyàn, pé ẹnìkan sọ pé ó lè jẹ́ tòótọ́ hospital kìíní kọ́ kọ́rúkọ hospital tó ti ní kọ́ gbẹ̀jẹ̀ yẹn. Kọ́ lọ gba hospital bíbẹ́ náà kó wọn lọ́tọ́ ti lọ gbẹ̀jẹ̀. Gbogbo yẹn àmọ́ ni àwáwí tó ń wí yẹn. Class 3 ló ti kúrò, ló ṣẹ̀ wá lọ ń join pé ẹ ká máa ṣe story, ká máa ṣe kíní kan kankan, kó mú school start tó ti kàwé jáde. Gbogbo ètò sọ yẹn, àmọ̀ṣá ni, àmọ̀ṣá.
Bẹ́ẹ̀ àwọn èèyàn gbàgbọ́ pé wọ́n ń ba orúkọ ẹ̀ jẹ́ ni.
Ló wọ́n lọ ṣe practice lẹ́kọ̀ọ́ tó wá di èrò pé ó di èrò tó lọ ń gbé ní Ọ̀dọ́làdé Lagos Island, tó ń sọ kò kí sọ́mọ pé Èkó ló ti bẹ̀rẹ̀, pé ní Ṣómólú ló kọ́kọ́ ń gbé pẹ̀lú màmá ẹ̀, ó ń gbé pẹ̀lú màmá ẹ̀ lókè Súnà Street. Ẹ tó bá gbé Ṣómólú dáadáa nígbà yẹn mọ̀ lẹ́yìn ilé Dísẹ́ǹsì. So gbogbo ìwà tó ń hù yẹn, ó ti ń hù láti kékeré, because gbogbo owó tó bá lówó màmá ẹ̀ gbà, màmá ẹ̀ tàjọ́ máa ń gbé owó màmá ẹ̀ ní wọ́n máa lọ fi ta tẹ́tẹ́. Tó bá dé ní màmá ẹ̀ máa bú so. ló já ìyá ìjọ kan yẹn dẹ̀ bínú ṣépè fún kó búra tí ò bá jẹ́ bẹ́ẹ̀ pé sóun ò ṣe nǹkan kan fún ìyá òun rí tó di wàhálà ní Ṣómólú ńgbà yẹn.
Tó tẹ̀ fi ṣépè fún.
Tó ó ti wá dolówó tí ó ti dáńtí gbogbo èèyàn mọ̀ lọ́mọ àwọn ọmọ wa ẹ̀, èèyàn tó kanra tó kíra gan ni, torí tẹ́tẹ́ tó dẹ̀ ń ta láti kékeré, láti school ní Ṣìwọ̀ ló ti ń ta tẹ́tẹ́. Tó bá gbọ́ ní dé báyìí tó máa Ọ̀rọ̀ pọ̀, ẹ̀sìn gé yẹn kẹ́kọ̀ọ́ gbọ́ jù yẹn. Tó bá gí kó bọ́ta, kó wá búra, kó gbé ṣàwòrò ẹ̀yẹ àbí kúra, kó gbé sórí pé òun ò ṣe kíní kan pẹ̀lú ìyá wọn.
Àná ìlórí rísẹ̀ ṣe mọ̀ pé wọ́n ní Aláàjì ò jẹ́ wọ́n lówó kìí ṣe. So nígbà tí bọ̀bọ̀ yẹn ṣàlàyé pé gbà tó wà ní governor Lagos State gẹ́gẹ́ bí àwọn onílù, wípé wọ́n ti wá fẹjọ́ Aláàjì sùn àwọn. Pé wọn ò fún àwọn lówó, Aláàjì dẹ̀ fi wọ́n lẹ̀ Nàìjíríà, ó dẹ̀ travel wá sí Amẹ́ríkà. Wọ́n ní bàbá yẹn ní lẹ́sẹ̀kẹsẹ̀ mẹ́ òní kí wọ́n kọrúkọ wọn, ẹ sign, gbogbo ẹ̀yin tẹ́ wá ẹ sign. Wọ́n sì kọrúkọ, wọ́n sì sign pé Aláàjì, wọ́n sì pe Aláàjì pé nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí, wípé gbogbo àwọn tó fẹ́ lùlù fún yín l'Amẹ́ríkà, wọn ò gbọ́dọ̀ lùlù. Bí wọ́n ṣe control Aláàjì, wọn lálàjì bí àwọn ni o. Wọ́n nígbà tí Aláàjì ti dé Nàìjíríà pé nítorí wọn ṣe pé òun ṣe òun wà sí pé wípé Aláàjì lọ sókè ní sókè sókè kẹta, kò tó fún wọn lówó. Tẹ bá dẹ̀ wo show Aláàjì, ẹ rí i pé Aláàjì sọ pé òun mọ onílù lágbájá kan. Tí ẹ ti rántí ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹni yẹn wá sọdún tàbí pé kí Aláàjì wá sọ bó ṣe mọ òun. Ó ní kò fọ́ lòun rán àwọn task force lọ kó ìlú àwọn ọmọ yẹn, wípé Aláàjì wá pẹ àwọn ọlọ́pàá pé ẹ wá kó àwọn olè wá kó lù àwọn ọmọ òun. Àyàlájẹ ẹ má jẹ́ gbà yín lásìkò tẹ́ bá ti ráyè kẹ́ lọ wò.
Yes, sir.
Kí Aláàjì àbí kí Wàsíù Àyìndé kó ronú pìwàdà ni ìní ọjọ́ alẹ́ rẹ̀ lè fi pé gbogbo àwọn tó dẹ̀ ń ṣàìdí ẹ̀, gbogbo àwọn tí wọ́n ń ṣàìdí ẹ̀, Aláàjì ò rí bẹ́ẹ̀, kò jẹ́ wọ́n lówó. Wọ́n sì tí mo fẹ́ káwọn èèyàn rí understand, because ẹ bá wo program ẹlòmíì ò ní ẹ kẹ́wọ́n fún Àyànlọ́wọ́ lówó. Àyànlọ́wọ́ ò tọrọ owó lọ́wọ́ Aláàjì o. Àyànlọ́wọ́ ò sì béèrè láti 2 years ago. Àyànlọ́wọ́ ò béèrè owó. Ọlọ́run dẹ̀ ń pèsè, ó dẹ̀ ń tọ́jú ìdílé rẹ̀. Interview tí wọ́n ṣe, ó ṣàlàyé èrò ọkàn ni. So kí wọ́n jọ, kí wọ́n yé ba Àyànlọ́wọ́ lórúkọ jẹ́ pé ó ń tọrọ owó lọ́wọ́ Aláàjì. Kò tọrọ owó o. Ó fi ẹ̀dùn ọkàn hàn nígbà tí ò ti ṣiṣẹ́ for 2 years, ó dẹ̀ ti lọ.
Ṣe rí ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn K1 The Ultimate, ìkà ní gbogbo yín. I'm sure ìwà kan náà ní gbogbo yín ní. Máa tẹ́ ń gbé lẹ́yìn ẹ̀ yìí, èèyàn tó burú ni. Ẹ wọ àwọn band boys ẹ̀, ex band boys ẹ̀ mélòó tó ti jáde, tó ti wá sọ̀rọ̀? Ṣé gbogbo wọn lè máa parọ́ ni? No, ẹ jẹ́ ká mọ̀ náà. Ìwẹ́ ẹ̀ ò dáa kó máa nàyàn yẹn, kò sí rọ́ńbẹ̀. Mo máa play video kan fún yín, tó bá yá ẹ máa rí pé ṣé ó yẹ pé as a father and a role model or ṣé kí la máa pè náà ní èjì yẹn, ṣé ó yẹ kó hùwà bẹ́ẹ̀ yẹn? Bí kan pè sí show, kó máa pẹ́ lọ sí show. Ìgbéraga iná ni. Ìwà ó ti wọ àwọn ìwà burúkú gan. Ẹ mọ̀ ni. Ṣé èyí tó ṣe fún Gbénga Islanders ni? Mélòó la fẹ́ sọ? Ṣé èyí tó ṣe fún Gbénga Islanders ni? Mélòó mélòó? Ẹ́ wọ́n ti pè sí party rí lọ́dún yẹn ní City Hall. Party tán ti bẹ̀rẹ̀ láti bí ìrọ̀lẹ́ 3 a.m. ní K1 dé. Ó tún dé tàìdé náà, èébú èkébù ló tún ṣe. Ó tún bú gbogbo àwọn tó wá sí party ni. Ó tún kọrin bú wọn ní directly báyìí ni. Mo wà ń bẹ̀. Ṣé ti Yaba Tech ni in the 90s ni tó wá perform fún àwọn students? Ó perform tán, ó dẹ̀ fẹ́ máa lọ. Normally na the pattern, ó máa jù nǹkan lẹ̀ fún àwọn boys. Bó ṣe fàbọn yọ nìyẹn. Ó fàbọn so down, so àwọn boys gan fàbọn yọ. Àwọn tó wà Yaba Tech, wọ́n lè testify sí story yìí. Àwọn gan fàbọn yọ tí ò ń ṣe bọ̀kan, tí ò ń ṣe Yaba Tech ti kú nsìn. Wọ́n fàbọn yọ lóríṣiríṣi, òun gan pẹ́ jábọ́ ni. Mélòó mélòó la fẹ́ sọ? Ẹ̀yin ẹ̀ mọ́ náà. Yínká TNT, ó máa attach emotions sí issues jù. Tó bá ti lo how many, bóyá minutes, some minutes àbí hours or days pẹ̀lú èèyàn, ó ti fìpò tì mọ́ tán nìyẹn. Dandan kọ́ ni kó máa dá sí gbogbo issue matter tó bá wà ní gbogbo ẹ̀kọ́ ni kó máa dá sí, even kó bá mọ̀ wọ́n. But mo ní kó máa ń take side, ó máa ń take side. Ẹ wo fídíò yẹn, kẹ wá wo gbogbo tó ń sọ. Ó máa ń nà wọ́n, òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Ó máa ń nà wọ́n. Ẹ máa play fídíò kan sí, ẹ máa rí fídíò yẹn. Ẹ wo fídíò yẹn.
Wàsíù yìí na madman olóṣì bàbá Máyégún olóṣì.